Good day, you are welcome to Yoruba Learning Class with Ajibade Aderogba. Mo kí yín, ẹ kú déédéé wòyí. Ẹ káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ìkọ́ni ní èdè Yorùbá. Ó dá mi lójú pé ẹ ti ń jẹ ìgbádùn àwọn ẹ̀kọ́ tá a ti ń kọ́ látẹ̀yìnwá. Lónìí, a tún ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ̀kọ́ kẹfà lélẹ̀ nínú àwọn ètò ẹ̀kọ́ wọ̀nyí. This is the sixth of the series of the lectures we have been learning in Yoruba learning class. If you have not checked our channel, please go back and check. There are other videos which you will learn a lot from. Today, we are looking at four letter words. Four letter words. Lónìí, à ń ṣe àgbéyẹ̀wò bí a ṣe lè kọ àti ka àwọn ọ̀rọ̀ oní álífábẹ́ẹ̀tì mẹ́rin. Nínú àwọn ẹ̀kọ́ méjì tá a ṣe gbẹ̀yìn, a ṣe àgbéyẹ̀wò bí a ṣe lè ṣe kíkọ àti kíka àwọn ọ̀rọ̀ oní álífábẹ́ẹ̀tì méjì àti ọ̀rọ̀ oní álífábẹ́ẹ̀tì mẹ́ta. Tí ẹ bá tíì wò, ẹ lè padà sẹ́yìn kẹ́ ẹ wò ó kí ó lè yé wa dáadáa. Níbẹ̀ mo sọ fún wa pé bí a ṣe ń pe àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí, ó ṣe pàtàkì. That means your sound is very important. If you know how to sound all these alphabet very well, it will be easy to know how to read and learn how to write quickly in Yoruba. We have the sounds in the Yoruba alphabet in our channel. You can go back and also check. Like I said, today we are looking at four letter words, and like some of the students requested, we are expanding it now. We are going to be looking at 20 examples, 20 examples, and we are going to be looking at how to use them in sentence. Àwọn àpẹẹrẹ lọ́nà 20 la ó máa ṣe àgbéyẹ̀wò wọn, a ó sì máa lò wọ́n nínú gbólóhùn. Ẹ máa bá mi ká lọ. Ẹ̀kọ́ àkọ́kọ́ tá ó máa gbéyẹ̀wò ni kí, ọ, jí, á, kí, ọ, jí, á, kọjá. Kọjá is cross. Ẹ jẹ́ ká wò ó nínú gbólóhùn. Mo fẹ́ kọjá. Mo fẹ́ kọjá. I want to cross. Mo fẹ́ kọjá. Ìkejì, ní, í, bí, ó, ní, í, bí, ó, níbo. Níbo. Níbo is where. Ẹ jẹ́ ká wò ó nínú gbólóhùn. Níbo lo wà? Níbo lo wà? That is, where are you? Maybe someone is looking for you, or you are looking for someone and you want to ask, where are you? To say it in Yoruba, níbo lo wà? Níbo is a mark of question. Let's continue. Wí, u, rí, a, wí, u, rí, a, wúrà. Wúrà. Wúrà means gold. Now let's look at it in sentence. Wúrà mi dára. Wúrà mi dára. That is, my gold is good. Let's continue again. Kí, í, gbí, é, kí, í, gbí, é, kígbe. Kígbe. Kígbe means to shout. To shout. Now let's look at it in sentence. Ó kígbe mọ́ mi. Ó kígbe mọ́ mi. He shouted at me. Ó kígbe mọ́ mi. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká wo àpẹẹrẹ mìíràn. Fí, é, rí, E, F, E, R, E, fèrè, fèrè. Fèrè means whistle. And in sentence, mo fọn fèrè mi. Mo fọn fèrè mi. I blew my whistle. I blew my whistle. Now let's continue and check another example. L, A, T, I, L, A, T, I, láti. Láti is from. Now let's look at it in sentence. Mò ń bọ̀ láti ọjà. Perhaps someone is asking you where you coming from. You said, I'm coming from the market. To say it in Yoruba, mò ń bọ̀ láti ọjà. Láti. Another example. Gbì, ó, gbì, ó, gbì, ó, gbì, ó, gbogbo, gbogbo. Gbogbo means all. So ẹ jẹ́ ká wò nínú gbólóhùn bá a ti lè lo gbogbo nínú gbólóhùn. Gbogbo wọn ló wá. Gbogbo wọn ló wá. All of them came. Gbogbo wọn ló wá. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Fí, ẹ́, rí, ọ́n. Ọ́n jẹ́ ọ̀kan nínú àwọn fáwẹ́lì àránmúpè wa. It's one of our nasal vowel. If you don't understand it, you can get back to our channel and check on fáwẹ́lì àránmúpè. You will understand it very well. Ọ́n, fí, ẹ́, rí, ọ́n, fẹ́ràn. And fẹ́ràn is love. Fẹ́ràn means love. Ẹ jẹ́ ká wò nínú gbólóhùn. Mo fẹ́ràn ìyá mi. Mo fẹ́ràn ìyá mi. I love my mother. Okay. Now let's go to another example. Mi, ẹ, ti, a. Mi, ẹ, ti, a, mẹ́ta. And mẹ́ta is three. Three. Let's look at it in sentence. Mẹ́ta ni wọ́n. Mẹ́ta ni wọ́n. That means they are three in number. Mẹ́ta ni wọ́n. Let's look at another example. B, A, B, A, bàbá or bàbá. B, A, B, A, bàbá. Bàbá is father. Father. Now let's look at it in sentence. Bàbá mi ti dé. Bàbá mi ti dé. That is, my father has come. Bàbá mi ti dé. Bàbá mi ti dé. Now we continue. We continue. Another example. Mi, ẹ, e, j, I, méjì. Mi, e, j, I, méjì. Méjì means two. Two. Let's look at it in sentence. Ẹran méjì ló fún mi. Ẹran méjì ló fún mi. He gave me two meats. Méjì. Now we continue and check another example. Don't forget what we are looking at is 2 4 letter words. Àwọn ọ̀rọ̀ oní álífábẹ́ẹ̀tì mẹ́rin.
Àwọn ọ̀rọ̀ oní álífábẹ́ẹ̀tì mẹ́rin. Àpẹẹrẹ mìíràn: ní, í, ní, u, ní, í, ní, u, nínú, nínú. Nínú means inside. Inside. Now let's look at it in sentence. Ó wà nínú àpótí. Is inside the box. Is inside the box. Ó wà nínú àpótí. Now we continue and check another example. D, E, D, A, D, E, D, A. Dìde. Dìde. Dìde is stand. Let's check it in sentence. Ẹ jẹ́ ká wò ó nínú gbólóhùn. Dìde dúró. Stand up. Dìde dúró. Maybe you are telling someone. Dìde dúró. Stand up. We continue and check another one. T O B E, T O B E, tóbi. Tóbi. And tóbi is big. When something is big. Now let's look at it in sentence. Ó tóbi jù fún mi. Ó tóbi jù fún mi. If someone give you something, someone wants you to carry something for him. Ó tóbi jù fún mi. It's too big for me. Now let's look at another one. Ká wo mìíràn, àpẹẹrẹ mìíràn. P U P Ọ, púpọ̀. P U P Ọ, púpọ̀. Púpọ̀ is many. Many. Now let's look at it in sentence. Púpọ̀ nínú wọn ló wá. So many of them came. Púpọ̀ nínú wọn ló wá. Ṣó ń yé wa? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ẹ má gbàgbé pé 20 àpẹẹrẹ là ń gbé yẹ̀wò. 20 àpẹẹrẹ òun là ń gbé yẹ̀wò. Àpẹẹrẹ mìíràn nìyí. P U P A P U P A, pupa. Pupa. Pupa means red. Red. Ẹ jẹ́ ká wò nínú gbólóhùn báyìí. Aṣọ aláwọ̀ pupa ló wọ̀. Aṣọ aláwọ̀ pupa ló wọ̀. Is wearing a red colored cloth. Aṣọ aláwọ̀ pupa ló wọ̀. Ṣé ó ń yé wa? Ó dáa, ẹ tún jẹ́ ká tún wo àpẹẹrẹ mìíràn báyìí. J I N Án, J I N I N Án, jìnnà. Jìnnà. Jìnnà is far. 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 Now let's look at it in words. Ilé rẹ̀ jìnnà sí tèmi. Ilé rẹ̀ jìnnà sí tèmi. His house is far from mine. His house is far from mine. A tún tẹ̀síwájú. J A D E, jáde. J A D E, Jáde. Jáde means go out. Jáde. Ẹ jẹ́ ká wò nínú gbólóhùn. Ọ̀gá ní kí ó jáde. Ọ̀gá ní kí ó jáde. The boss asked her to go out. Ọ̀gá ní kí ó jáde. Ó dá mi lójú pé ó ń yé wa. A tún ṣe àgbéyẹ̀wò àpẹẹrẹ mìíràn. Jí, ó, kí, ó. Jí, ó, kí, ó. Jókòó, jókòó. Jókòó is sit. Okay. Ẹ jẹ́ ká wò nínú gbólóhùn báyìí. Mo ní kí o jókòó. Mo ní kí o jókòó. I said you should sit down. Mo ní kí o jókòó. Ṣó ń yé wa? A tún tẹ̀síwájú báyìí. Kí, u, rí, ó, kúrò. Kí, u, rí, ó, kúrò. Kúrò is leave. Leave. Àpẹẹrẹ tó gbẹ̀yìn leléyìí o. Àti dé àpẹẹrẹ 20. Leave. Ẹ jẹ́ ká wò nínú gbólóhùn. Yóò kúrò níbẹ̀ láìpẹ́. Yóò kúrò níbẹ̀ láìpẹ́. He will soon leave the place. Yóò kúrò níbẹ̀ láìpẹ́. Ṣé ó ti yé wa dáadáa báyìí? Ó dá mi lójú pé a ti kọ́ ẹ̀kọ́ nípa bá a ti lè kọ àti ka ọ̀rọ̀ onígbólóhùn, ọ̀rọ̀ ní álífábẹ́ẹ̀tì mẹ́rin nínú gbólóhùn náà a lè lò báyìí. Tí ẹ bá rí nǹkan kan kọ́ àbí òmíràn, ẹ má gbàgbé láti subscribe sí channel yìí. A ó tún máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan mìíràn ní ọjọ́ iwájú. Mo mọ̀ pé ẹ ó rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ ní channel. I hope you will be able to learn so much more in this channel. Please remember to subscribe to this channel. Thank you. It's Ajibade Aderogba with Yoruba Learning Class.